Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ bíbí láti tìkọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tí wàá sọ̀rọ̀ rẹ jáde o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo. Kí gbogbo ògo jẹ́ tìrẹ. Kí ìdáláre ó jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí oṣù bíi 4 láti wà lórí àkòrí gbòòrò tí a pè ní "Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́?" Lónìí, a máa lọ sí abẹ́ àkòrí mìíràn, bó tilẹ̀ jẹ́ wípé lábẹ́ àkòrí gbòòrò yìí náà ni ó wà. Ṣùgbọ́n mo pe àkòrí tòní ní tí a pè ní ayọ̀ ìsọjí tòótọ́, the joy of true revival. Ayọ̀ ìsọjí tòótọ́. A ti lo àwọn àkòrí ìwé Hósíà orí 6 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3, bẹ́ẹ̀ náà ni ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 14. Lónìí, wọ́n máa lo àwọn ẹsẹ̀ Bíbélì mìíràn ẹ̀ tí gẹ́gẹ́ bí àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí 18, orí 16, orin Dáfídì orí 16 ẹsẹ̀ 11 rẹ̀ ni wọ́n ti máa yọ ẹ̀kọ́ kíkà. Ó ní, "Ìwọ fi ipa ọ̀nà ìyè hàn mí, ní iwájú rẹ ni ẹ̀kún ayọ̀ wà, ní ọwọ́ ọ̀tún rẹ ni dídùn inú wà láéláé." Thou wilt shew me the path of life. In thy presence is fullness of joy. At thy right hand there are pleasure forevermore. The joy of true revival ó ní à ń sọ̀rọ̀ lé lórí lónìí. Ayọ̀ ìsọjí tòótọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nígbà tí ìsọjí bá dọ̀dọ̀ wa, nígbà tí afẹ́fẹ́ ìsọjí bá fẹ́ kàn wá, ihun tí ó máa ń padà ṣe náà nígbà tí a bá ti gbé ìgbésẹ̀, gbogbo àwọn tí ìsọjí máa ń ṣe nínú ayé wa, ìpèsè ìrònú pìwàdà, jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, sísá fún àwọn tí ò dáa, ṣíṣàtúnṣe, ṣíṣàfẹ́rí Olúwa, gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti jíjí gìrì sí iṣẹ́ Olúwa, ìyẹn tí a ti gba ìbáwí lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí a ti kẹ́kọ̀ọ́ nínú ìwé Hósíà orí 6 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3 àti àwọn ẹsẹ̀ Bíbélì mìíràn tí a ti lò. Nígbà tí ìsọjí yìí bá ti wá ráàyè ṣiṣẹ́ láyé wa, ihun tí ó wà á fún wa nínú àwọn mùdùmùdù tá a rí jẹ ńgbà tí a ti bẹ̀rẹ̀ sí ní jẹ mùdùmùdù ìsọjí, ihun tí ó fún wa ni wípé yóò fún wa ní ayọ̀. Ayọ̀ ni ìsọjí ń padà á yọrí sí fún àwọn tí wọ́n bá fi ààyè gba ìsọjí tòótọ́ láti wáyé nínú wọn. Ayọ̀ ìsọjí tòótọ́, the joy of true revival, the joy of true revival. Òun ni wípé ihun tí Ọlọ́run máa ń ṣe nínú ìsọjí, òun ni wípé Ọlọ́run máa ń fi ọ̀nà ìyè hàn wá. Onísáàmù níbí nínú ìwé orin Dáfídì orí 16 ẹsẹ̀ 11, ó ní, "Ìwọ fi ipa ọ̀nà ìyè hàn mí, níwájú rẹ ni ẹ̀kún ayọ̀ wà." Ọ̀rọ̀ Ọlọ́run, ìsọjí rẹ̀, nígbà tí ìsọjí Ọlọ́run bá ṣẹlẹ̀ láyé wa, ní tí ó fi hàn wá náà nìyẹn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ayọ̀ ń bẹ lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó bá ronú pìwàdà? Nígbà tí Ọlọ́run bá yí a lọ́kàn padà, torí tí ìsọjí ń ṣe ni wípé yóò pè wá sí àjọ tó ní ìrònú, yóò wá mú wa wá sí ìpè ìrònú pìwàdà ni. Nígbà tí a bá ti wá ronú pìwàdà, àwọn ìwà ìdá wa tá ti kọ̀ sílẹ̀, tí a ti jí kúrò lójú oorun ẹ̀ṣẹ̀ wa, tí a ti padà sínú ìwà mímọ́ ti Ọlọ́run, tí a ti padà wá sínú tí Ọlọ́run fẹ́ kí a wà, tí a ti padà sínú ìfẹ́ àti ìṣọ̀kan Ọlọ́run, then ayọ̀ wa yóò wá di ẹ̀kúnrẹ́rẹ́. Ní tí ó tẹ̀lé ni wípé a ní ayọ̀ ìsọjí. Ìsọjí máa ń fúnni láyọ̀ ní ìkẹyìn ni. Ìsọjí, àwọn ìrònúpìwàdà ni, ìsọjí sí ìrònúpìwàdà, ìsọjí sí àtúnṣe, ìsọjí sí ìṣàfẹ́rí Ọlọ́run, ìsọjí jíjí gìrì sí iṣẹ́ Olúwa, sí ojúṣe ẹni, ìsọjí nípasẹ̀ ìbáwí ọ̀rọ̀ Ọlọ́run. Ní tí ó padà fún wa ní ìkẹyìn ni wípé yóò fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, yóò fún wa ní ayọ̀ tí a kò lè fẹnu sọ, yóò fi ẹnì kọ̀ọ̀kan wa lọ́kàn balẹ̀, yóò fún wa ní ayọ̀ àtọ̀run wá, yóò fún wa ní ayọ̀ àtinúwá, ayọ̀ tí ó jẹ́ wípé kì í ohun ayé yìí ò lè fún wa, ayọ̀ tí ayé ò lè fún ni náà ni ìsọjí máa ń fún ènìyàn. Yóò fi pa nígbà tí ó bá ti fi ọ̀nà tí ó ipa ọ̀nà ìyè hàn wá, tó ti jẹ́ àmọ́ ọ̀nà ìyè yìí, tó ti dá wa padà sójú ọ̀nà, tó ti jí wa dìde Ẹ ló ṣe sọ wípé jí, nítorí náà ló ṣe wípé jí ìwọ ẹni tí ó sùn, sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ náà ni ó fi ọ̀nà ìyè hàn wá. Òun ni Kristi Jésù ní ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 14 nù o. Ẹni ó wá ń gbé wa wá sínú Sáàmù yìí nínú orin Dáfídì orí 16 ẹsẹ̀ 11 pé ìwọ fi pa ọ̀nà ìyè hàn mí, torí pé ìmọ́lẹ̀ ẹnì Jésù yóò tí ó fún wa ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ òun ni ó wàá fi ọ̀nà ìyè hàn wá. Kristi tí ń ṣe ìyè ayérayé, the eternal life, yóò wá fi yé wa. Ní tí ó tẹ̀lé ńgbà tí a bá ti wá mojú ọ̀nà ìyè, tí a ti bọ́ sínú ìmọ́lẹ̀ Kristi tó ti jí wa, tí ìsọjí tòótọ́ ti dọ́dọ̀ wa, ní tí ó tẹ̀lé ni wípé ayọ̀ ìsọjí, ayọ̀ ìsọjí, the joy of true revival. Ayọ̀ ìsọjí ni, ayọ̀ ìsọjí ni. Ẹ já wo Psalm 30 verse 5 àti lò náà nínú àkòrí ọ̀hún tó sọ fún wa wípé nítorí pé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́. Lẹ́yìn ìgbà tí a bá ti gba ìbáwí, tí ìsọjí ti ṣiṣẹ́ ìbáwí, tó ti ṣe gbogbo ohun tó fẹ́ ṣe láyé wa, tó ti pè wá sí ìrònú pìwàdà, tó ti já mọ́ ìṣọ̀kan, tí ó ti dá wa padà sójú bọ Ọlọ́run gangan, tí ó ti dá wa padà sójúṣe wa gangan, ta ti realize tí ìsọjí gan jẹ́ ní pàtó, tí a sì ti bẹ̀rẹ̀ sí ní rìn nínú ìsọjí Ọlọ́run, tí a ti ń gbé nínú ìsọjí Ọlọ́run, tí a ti wà reawakened. Ìyìn tó máa tẹ̀lé ni wípé ayọ̀ ni. Ẹ máa gbọ́ o, nítorí pé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, ní ojú rere ní ìyè gbé wà. Ó ní ní ojú rere rẹ̀ ní ìyè gbé wà, bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. The joy, inú ayọ̀ yẹn ń bọ̀. Ayọ̀ tí ó mú wá yẹn báyìí la wá ń sọ̀rọ̀ nípa rẹ̀, torí wípé ayọ̀ ń bẹ lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó bá ronú pìwàdà. Àyànfẹ́, ayọ̀ ń bẹ lọ́run. Ẹ já wo ìwé ìrere Lúkù, ìwé ìrere Lúkù, the book of Luke chapter 15, ìwé ìrere Lúkù orí 15, ìwé ìrere Lúkù orí 15, kí a wo ẹsẹ̀ keje rẹ̀. The book of Luke chapter 15 verse 7. Ayọ̀ ń bẹ lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó bá ronú pìwàdà. Ó ní mo wí fún yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ayọ̀ yóò wà ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronú pìwàdà jù lórí olóòótọ́ 99 lọ tí kò sì ní tí kò ṣe àìní ìrònú pìwàdà. Hallelujah. I say unto you that likewise joy shall be in heaven over one sinner that repented more than over 99 just persons which need no repentance. Jésù ń ṣàlàyé níbí ní wípé kí ẹ lè mọ bí ìrònúpìwàdà tí ń bẹ nínú ìsọjí bí ó ṣe jẹ Ọlọ́run lógún tó, kí ẹ lè mọ ọwọ́ tí Ọlọ́run fi mú ìrònúpìwàdà, kí ẹ lè mọ ọwọ́ tí Ọlọ́run fi mú ìsọjí sí ìpè ìrònúpìwàdà. Ìsọjí ní tòótọ́ pé kí ènìyàn ó lè yí padà, kí ènìyàn ó lè jí gìrì sí ojúṣe ẹni, kí ènìyàn ó lè di àtúnbí, kí ènìyàn ó lè jí kúrò lójú oorun ẹ̀ṣẹ̀ rẹ̀, ìtumọ̀ rẹ̀ lójú Ọlọ́run. Òun ni Jésù ṣe ń lo òwe ń bí. Àwọn òwe bíi mẹ́ta ni Jésù ń lò ń bí láti bá wa sọ̀rọ̀. Jésù lo òwe nípa àgùntàn tí ó sọnù. Òwe nípa àgùntàn tí ó sọnù ni Jésù sọ ń bí pé ta ni pé ọkùnrin kan wà. Ó ní ọkùnrin wo nínú yín tí ó ní 100 àgùntàn, àyànfẹ́, tó lè ní 100 àgùntàn tí kan wá bọ́ sọnù níbẹ̀, tí ò wá ní fi 99 tó kù lẹ̀ láti wá ẹyọ kan tí ó sọnù ni? Àyànfẹ́, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ò fẹ́ nínú àwọn ènìyàn mímọ́, nínú àwọn ọmọ Ọlọ́run, nínú àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti sùn, tí wọ́n ti sun oorun ẹ̀ṣẹ̀, tó jẹ́ wípé ìfẹ́ àárọ̀ wọn tó gbóná tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ti wá tutù. Bí wọ́n ti gba ìrere tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń ṣe báyìí ní ìsinyìí. Àwọn tí wọ́n mọ̀ pé ó lè ba ìgbàgbọ́ jẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsinyìí tá ti sọ wípé kò ba ìgbàgbọ́ jẹ́, tí Sàtánì ti ń ra wọ́n níyè. Bíbélì sọ fún wa wípé kí Sàtánì má ba ààrẹ wa jẹ́. Jésù sọ wípé bí yóò Ọlọ́run ò fi ọkàn kankan lẹ̀, Ọlọ́run ò fẹ́ kí ọkàn kankan ó ṣègbé. Ọlọ́run pè wá sí ìpè sí ìrònú pìwàdà, ó ń pè wá fún ìsọjí yìí pé kí a lè jí gìrì, ká jí kúrò lórun ẹ̀ṣẹ̀ wa. Ní Jésù ṣe lo òwe náà. Ó wá ní ayọ̀ ń bẹ bí ó bá wá rí àgùntàn yẹn lórí ọkàn kan tó ronú pìwàdà, lórí ẹnìkan tó jí kúrò lójú oorun ẹ̀ṣẹ̀ rẹ̀, lórí ẹnìkan tó ronú pìwàdà, lórí ẹnìkan tó gba agbára ìsọjí yìí, lórí ẹnìkan tí ìsọjí dọ́dọ̀ rẹ̀, ayọ̀ ń bẹ lọ́run, ayọ̀ ó ń bẹ lọ́run. Bẹ́ẹ̀ náà ni Jésù ṣe tún lo òwe mìíràn.
Òwe nípa fàdákà tí ó sọnù. Ó ní tàbí obìnrin wo ni ó ní fàdákà 10, bí ó bá sọ ọ̀kan nù, tí kì yóò tan fìtílà, kí ó sì gba kí ó gbá ilé, kí ó sì wá gidigidi títí yóò fi rí i? Nígbà tí a wá dé ẹsẹ̀ 10 rẹ̀, ó ní, mo wí fún yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ayọ̀ ń bẹ níwájú àwọn áńgẹ́lì Ọlọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronú pìwàdà. Ayọ̀ ń bẹ lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ṣe kíni, tó ronú pìwàdà. Bẹ́ẹ̀ náà ni Jésù wá lo òwe ọmọ tí ó sọnù àti lò náà nínú ẹ̀kọ́ yìí, nínú ìwé Lúùkù yìí, orí 15, láti ẹsẹ̀ 11 rẹ̀. Nígbà tí ọmọ onínàkúnà tí ó gba ogún ìní ẹ̀ tó ní òun ń lọ, ṣùgbọ́n kí ló tẹ̀lé nígbà tí ọmọ onínàkúnà ronú pìwàdà, nígbà tí afẹ́fẹ́ ìsọjí dọ́dọ̀ rẹ̀, nígbà tí ó sọ wípé èmi yóò dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi yóò wí fún bàbá mi pé mo ti ṣẹ̀? Kí ló tẹ̀lé? Ẹ rí i pé ayọ̀ ìsọjí ni. Ayọ̀ ìsọjí farahàn, àyànfẹ́. Nígbà tí a dé ẹsẹ̀ 22, verse 22, ẹ̀já wò. Ó ní, ṣùgbọ́n bàbá náà wí fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pé, ẹ mú ààyò aṣọ wá kankan, kí ẹ sì fi wọ̀ ọ́, ẹ sì fi òrùka bọ̀ ọ́ lọ́wọ́ àti bàtà sí ẹsẹ̀ rẹ̀. Ẹ sì mú ẹgbọ̀rọ̀ màlúù àbọ́pa wá, kí ẹ sì pa á, kí a máa jẹ, kí a sì máa ṣe àríyá. Àyànfẹ́, ayọ̀ ń bẹ lọ́rùn lórí ọkùnrin tó bá lè ronú pìwàdà yẹn, lórí obìnrin tó bá lè ṣàtúnṣe yẹn, lórí ẹni tí ó bá lè fàyè gba ìsọjí kó ṣiṣẹ́ láyé òun, fún ẹni tó bá lè jí kúrò lójú oorun ẹ̀ṣẹ̀ rẹ̀, fún olùṣọ́ àgùntàn kan tó bá lè ronú pìwàdà, fún wòlíì yẹn tó bá lè ronú pìwàdà pé òun ti ṣì àwọn èèyàn lọ́nà jù, òun sì fẹ́ ṣiṣẹ́ Olúwa báyìí lójúlówó, ayọ̀ ń bẹ lọ́rùn. Bàbá náà wí fún ọmọ náà, ẹ wò, ẹ lọ bá mi, ẹ fún ní aṣọ ààyò ní kẹ́ fi wọ̀ lọ́rùn, ẹ mú ẹgbọ̀rọ̀ màlúù, ẹ pa, ẹjẹ́ á máa jẹ, ẹjẹ́ á máa ṣàríyá, torí pé ọmọ yìí ó ti fìgbà kan sọnù, ṣùgbọ́n ní ìsìn mo rí. Ọmọ yìí ti fìgbà kan kú, ṣùgbọ́n ní ìsìn ó yè. There is joy in heaven over a sinner that repent from his sin. Ayọ̀ ń bẹ lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà. Ayọ̀ ń bẹ lọ́run lórí ẹnìkan tí a mú padà bọ̀ sípò. Ayọ̀ ń bẹ lọ́run lórí àwọn èèyàn tí wọ́n bá lè jí kúrò lójú oorun ẹ̀ṣẹ̀ wọn. Ayọ̀ ń bẹ lọ́run. This is the reconciliation of the father and son and their joy. Bàbá yìí ní ayọ̀ pé ọmọ ń padà wá. Bàbá yìí ní ayọ̀ wípé ọmọ ń padà wá. Bẹ́ẹ̀ náà ni ọmọ yìí náà ní ayọ̀ pé òun padà náà, pé òun náà padà rí bàbá òun, bàbá òun sì tẹ́wọ́ gba òun láyọ̀ àti àlàáfíà. Àyànfẹ́, bí bàbá ṣe ní ayọ̀, bẹ́ẹ̀ náà ni ọmọ náà ní ayọ̀. Ní tí wọ́n ń pè ní ayọ̀ ìsọjí tòótọ́ nìyẹn. Àyànfẹ́, nígbà tí o bá fi àyè gba afẹ́fẹ́ ìsọjí kó dọ́dọ̀ rẹ, tí o bá fi àyè gba ìsọjí Ọlọ́run tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, ìsọjí tòótọ́ ni o, kìí ṣe ìsọjí àtẹ́wọ́ yáyáyá o. Bí o bá fàyè gbà á, mo ti rò wípé ọ̀sẹ̀ tó kọjá la parí àkòrí òun ní ìṣe pé àkòrí tòní ní ìjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́ mọ́, pé kí ká tiẹ̀ wo ayọ̀ tí ń bẹ nínú ìsọjí gan la ṣe fún ní àkòrí mìíràn, ayọ̀ ìsọjí, ayọ̀ ìsọjí tòótọ́. Torí èrò tèmi lọ́sẹ̀ tó kọjá ni wípé ká da alẹ́ ń bẹ̀, ká lè bẹ̀rẹ̀ àwọn àkòrí míì. Ṣùgbọ́n mo rí wípé Ọlọ́run sì ní àwọn nǹkan kan fún wa, àwọn nǹkan kan tó yẹ ká mọ̀, àwọn nǹkan kan tí ó sì ṣe ayé wa láǹfààní lábẹ́ àkòrí gbòòrò ọ̀hún. Àyànfẹ́, ayọ̀ tí ń bẹ nínú ìsọjí nìyẹn o. Bí ẹlẹ́ṣẹ̀ tí ó ronúpìwàdà ṣe láyọ̀ pé òun bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni inú bàbá wa tí ń bẹ ní ọ̀run àtàwọn áńgẹ́lì rẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ti ní ayọ̀ pé a jí ẹnìkan kúrò lójú oorun ẹ̀ṣẹ̀ rẹ̀. Àyànfẹ́, bẹ́ẹ̀ náà sì ni inú Ọlọ́run máa ń dùn, inú àwọn áńgẹ́lì náà máa ń dùn tí wọ́n bá rí wípé a mú ẹnìkan padà bọ̀ sípò. Iṣẹ́ tí ìsọjí ń ṣe nìyẹn o. Àwa tí ìsọjí ti dọ́dọ̀ rẹ̀, iṣẹ́ tó kù fún wa ni wípé láti rí wípé àwọn arákùnrin wa tí wọ́n ti bóyá wọ́n kọsẹ̀ ni tàbí tí wọ́n ń sùn, àwọn kan tó ń sọnù ẹ̀ṣẹ̀, iṣẹ́ tiwa ni wípé láti rí wípé a jí wọn dìde, láti ràn wọ́n lọ́wọ́, láti mú wọn padà bọ̀ sípò, torí wípé ayọ̀ ń bẹ lọ́run lórí irú àwọn ènìyàn. Ẹ já lọ sínú ìwé Galatia, ìwé Galatia orí 6, the book of Galatians chapter 6, káwé ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2. Ìwé Galatia, ìpísílẹ̀ Paul Sí àwọn ará Galatia orí 6, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2. Ó ní, ará, bí a tilẹ̀ mú ènìyàn nínú ìṣubú kan, kí ẹ̀yin tí í ṣe ti ẹ̀mí kí ó mú irú ẹni bẹ́ẹ̀ bọ̀ sípò ní ẹ̀mí ìwà tútù, kí ìwọ fúnra rẹ máa kíyè sára kí a má bàa dé ìwọ náà wò pẹ̀lú. Ẹ máa ru ẹrù ọmọ ẹnìkejì yín, kí ẹ sì fi bẹ́ẹ̀ mú òfin Kristi ṣẹ. Àyànfẹ́, òfin Kristi ni olú òfin rẹ̀ òun ló wà nínú ìwé Jákọ́bù orí 2 ẹsẹ̀ 8. Olú òfin ọ̀hún ni wípé ká fẹ́ràn ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Àyànfẹ́, torí ayọ̀ ń bẹ lọ́run lórí ẹnìkan tí ẹ bá lè ràn lọ́wọ́ láti mú padà bọ̀ sípò. Ẹni pé mo sọ fún wa bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn pé n tí a lè fi ran àwọn èèyàn lọ́wọ́, má bú àwọn ìjọ kan pé àwọn ìjọ yẹn ò ṣe dáadáa, ràn wọ́n lọ́wọ́ bí wọ́n kù sí, ìwọ náà níbi o kù sí. Iṣẹ́ tí ìsọjí ń ṣe ni wípé kí a lè ran ara wa lọ́wọ́. A ti sọ nínú àkòrí wa wípé ìsọjí já sí ìrànlọ́wọ́. Lára àwọn àkòrí tí a ti gbé yẹ̀wò nìyẹn. Àyànfẹ́, n tí ìsọjí ayọ̀ tí ń mú wá ni wípé ó ń fún ọ̀run ní ayọ̀. Ayọ̀ ń bẹ ní ọ̀run, ayọ̀ ń bẹ ní ọ̀run lórí ẹni tí a bá lè mú, tí a mú padà bọ̀ sípò, tí ó jí kúrò lójú oorun ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹnìkan tí ó lè ronú pìwàdà, ẹnìkan tí a tún lè gbàlà. Ẹ̀yin ẹ má wo olùṣọ́ àgùntàn yẹn kó ṣègbé. Ẹ má sọ wípé gbogbo àwọn ọmọ àjọ rẹ̀ ló ti fún lóyún tán. Ẹ gbìyànjú, ẹ ràn án lọ́wọ́, torí ayọ̀ ń bẹ lórí ẹlẹ́ṣẹ̀ kan tó bá lè ronú pìwàdà. Má wo àwọn ìjọ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ pé wọn ò ṣe tọ́lọ́run, pé ó mọ̀ wọ́n rí. Fàdúrà ràn wọ́n lọ́wọ́, fọ̀rọ̀ Ọlọ́run gbà wọ́n níyànjú, ràn wọ́n lọ́wọ́, torí wípé nípa bẹ́ẹ̀ ó mú ayọ̀ bá àwọn ọ̀run, ó mú ayọ̀ bá bàbá rẹ tí ń bẹ ní ọ̀run, ó fún Ọlọ́run ní ayọ̀, ìwọ pẹ̀lú náà ó lè láyọ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀ pẹ̀lú àwọn náà yóò wá di aláyọ̀ pẹ̀lú, torí wípé àwọn méjèèjì ni wọ́n jùmọ̀ ní ayọ̀ papọ̀. Ayọ̀ ń bẹ lọ́run, bẹ́ẹ̀ sì ni ayọ̀ ń bẹ fún àwọn tí ìsọjí bá dọ́dọ̀ wọn. Àyànfẹ́, ẹ̀já wo Nehemiah, ẹ̀já wo ìṣẹ̀lẹ̀ ti Nehemiah lórí 8. Ìwé Nehemiah orí 8 ẹsẹ̀ 10 rẹ̀. Ó ní, nígbà náà ni ó wí fún wọn pé, ẹ lọ, ẹ jẹ ọ̀rá, kí ẹ sì mu ohun dídùn, kí ẹ sì fi apá kan ìpín ránṣẹ́ sí àwọn tí a kò pèsè fún, nítorí mímọ́ ni ọjọ́ yìí fún Olúwa. Ẹ má ṣe banújẹ́, nítorí ayọ̀ Olúwa òun ni agbára yín. Ṣé ní ayọ̀ Ọlọ́run òun ni agbára wa. Nígbà tí àwọn mọ̀lẹ́bí wa nínú ìgbàgbọ́, nígbà tí wọ́n bá láyọ̀, làwa náà tó, nígbà náà la tó di alágbára. Nítorí ayọ̀ yẹn ni agbára wa, ayọ̀ yẹn ni agbára àwọn náà. Nígbà tí wọ́n bá láyọ̀, làwa náà tó láyọ̀. Nígbà tí bàbá wa tí ń bẹ ní ọ̀run bá láyọ̀ lórí wa, nígbà náà ni ayọ̀ tiwa náà tó kún. Ẹ máa wò ó, bó tilẹ̀ jẹ́ wípé àkókò tí kó mi ń papá mọ́ra ni. Ihun tí ó fa ihun tí Nehemiah tí wọ́n sọ níbí yìí ní ẹsẹ̀ 10 yìí, tí ó wí fún wọn wípé ọjọ́ èní ọjọ́ ayọ̀ ni, ẹ lọ, ẹ lọ jẹ ọ̀rá, kí ẹ sì mú dídùn, kí ẹ sì fi apá kan ìpín ránṣẹ́ sí àwọn tí a kò pèsè fún. Ihun tí ìsọjí ń ṣe nìyẹn o. Ẹ rí wípé ní àyín Ẹ́sírà ló ka ìwé òfin Ọlọ́run. Bí ẹ bá lè kà á láti ẹsẹ̀ 1, nígbà tí wọ́n ka òfin Ọlọ́run, wọ́n kà á láti ọwọ́ àárọ̀ títí di ìdajì ọjọ́. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni wọn ò lè ráàyè gbọ́rọ̀ Ọlọ́run fún wákàtí kan nílé ìjọsìn. Wọ́n jọ́ tẹ̀lé gbọ́, wọ́n lè gbọ́ 30 ìṣẹ́jú ni. Wọ́n ti máa kọ̀wé pélébé fún wọn pé 5 minutes more, ẹ níjú ìṣẹ́jú 5 lọ tẹ́lẹ̀ fi wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Wọn ò lè kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sì ń béèrè fún ìsọjí. Ṣùgbọ́n nígbà tí ìsọjí ò dọ́dọ̀ wọn níbí, ẹ tí ó dọ́dọ̀ wọn, tí ó dọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run, tí ó dọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì yìí, ẹ wò, Ẹ́sírà ó ka ìwé òfin Ọlọ́run, ó kà á. Nehemiah náà ń bẹ ń bẹ, gbogbo wọn àwọn àgbààgbà ń bẹ lórí ìkàlẹ̀, wọ́n ń bẹ níjòkó, wọ́n ka gbogbo òfin Ọlọ́run fún wọn látàárọ̀. Gbogbo wọn retí gbọ́rọ̀ Ọlọ́run, wọn ò kánjú kúrò ńbẹ̀. Nígbà wọn wá gbọ́rọ̀ Ọlọ́run tó ọkàn wọn gbọgbẹ́. Inú ní tí ọ̀rọ̀ Ọlọ́run máa ń ṣe nìyẹn, yóò fún yín ní ọkàn ìrònú pìwàdà. Ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì ṣetán àti ronú pìwàdà, ṣùgbọ́n wọ́n wá banújẹ́. Ṣùgbọ́n ìbànújẹ́ wọn kì í ṣe ìbànújẹ́ ti ayé, gẹ́gẹ́ bí Paul àpòsílẹ̀ ti já mọ̀ pé bí a bá ń ìbànújẹ́ yẹn, ìbànújẹ́ tí ó bá yọrí sí ìgbàlà, ó dára ju ìbànújẹ́ ti ayé lọ. Àyànfẹ́, ni wọ́n ṣe wá ń wí fún wọn wípé ẹ má bànújẹ́ o, ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ ọjọ́ ayọ̀ fún yín, torí wípé rìsọ́ọ̀tì tí ìsọjí máa ń mú wá òun náà ni ayọ̀. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́, àlàáfíà Kristi Jésù kó máa bá ọ gbé. Ìsọjí tòótọ́ ó máa ń fúnni láyọ̀, torí ayọ̀ ń bẹ lọ́run Lórí ọkàn kan tó bá ronúpìwàdà. Ayọ̀ ń bẹ lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ tó bá ronúpìwàdà. Ayọ̀ ń bẹ lọ́run lórí àwọn tí ó ti sùn tàbí tí wọ́n ti kọsẹ̀ nínú ìgbàgbọ́, tí a bá mú wọn padà bọ̀ sípò, tí a bá gbé wọn dúró padà. Ọmọkùnrin kan lẹ́nu lọ tí ò tí ì pẹ́ ní kò jìnnà yìí, ó jáde láyé, tí a sì mọ̀ pé Kìrìsìtẹ́nì ni, ó ta sí àgẹ̀rẹ̀. Mo sì ń retí pé kí àwọn agboolé ìgbàgbọ́, the body of Christ, kí wọ́n ràn án lọ́wọ́ to restore him back, láti lè ràn án lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n ló wà depressed, wọ́n ló wà depressed. Eléyìí jẹ́ ẹ̀kọ́ ńlá pàtàkì fún wa. Ó jẹ́ ẹ̀kọ́ ńlá pàtàkì láti rí wípé a ran àwọn arákùnrin wa àti arábìnrin wa lọ́wọ́, ẹ ran àwọn ìjọ Ọlọ́run lọ́wọ́, ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́, ẹ gbà wọ́n níyànjú, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti mú wọn padà bọ̀ sípò. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Àlàáfíà Jésù Kristi kó mọ bá ọ gbé. Bí ìwọ náà bá ṣetán láti ní ayọ̀ ìsọjí tòótọ́, fi ọwọ́ rẹ sókàn àyà rẹ. Ìgbésẹ̀ tó gbé nìyí o. Sọ pé, Jésù Olúwa, mo ti gbọ́rọ̀ rẹ, wá ràn mí lọ́wọ́ láti mú ayọ̀ bá àwọn ọ̀run, láti mú ayọ̀ fún bàbá mi wá, láti mú ayọ̀ bá àwọn ọ̀run, kí àwọn ọ̀run pẹ̀lú ó lè láyọ̀ lórí mi. Sọ pé mo ṣetán lónìí o láti mú àwọn ọkàn padà sọ́dọ̀ rẹ, láti dá àwọn ènìyàn padà sọ́dọ̀ rẹ, láti fi ọ̀rọ̀ Ọlọ́run láti fi ran àwọn ènìyàn lọ́wọ́ àti àdúrà láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Jésù Olúwa, wá ràn mí lọ́wọ́ láti ṣe èyí. Wá ràn èmi náà lọ́wọ́ láti ronú pìwàdà kí lè mú ayọ̀ bá ọ̀run, torí pé ayọ̀ ń bẹ lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tó bá ronú pìwàdà. Ayọ̀ ń bẹ lọ́run lórí ẹni tí ó bá lè fi àyè gba ìsọjí nínú ayé rẹ̀ tí a sì mú padà bọ̀ sípò ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Bọ̀bá aládùn àyẹn gbà mú kí ẹ kú oríire. Àdúrà mi ni wípé ìsọjí ní tòótọ́ àti ayọ̀ ìsọjí kó wọ ọkàn àyà rẹ wá, kí ìwọ pẹ̀lú jẹ́ alábàápín ayọ̀ ìsọjí tòótọ́ ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Ìwọ sì ti ń gbọ́rọ̀ Jésù tàbí ń gbọ́ fúngbà àkọ́kọ́, ṣùgbọ́n ò tí ì fàyè rẹ fún ọ̀la lè pẹ́jú. Àyànfẹ́, fi ọwọ́ rẹ sókè àyà rẹ, jẹ́wọ́ rẹ lónìí o. Ìwé mọ́ ti sọ fún wa wípé ọkàn ni a fi ń gbàgbọ́ o, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Bíbélì sì ti fi yé wa gbangba gbangba wípé ọ̀nà kan ṣoṣo ẹni ló tọ́ka sọ́run o, ìṣìnà làwọn èyí tó kù o. Ọ̀nà wo ló wá tọ́ka sọ́run bí kò ṣe Kristi Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Jésù wípé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè nínú ìwé ìrere Jòhánù orí 14 ẹsẹ̀ 6 nù o. Ó ní èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Òun ní ọ̀nà, òtítọ́. Sọ pé Jésù Olúwa, gba ọkàn mi là, sọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mọ́ rẹ̀. Mo kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ẹ̀ṣẹ̀ tó ń dá, sọ pé o kọ̀ wọ́n sílẹ̀, pé ò fẹ́ wọn mọ́. Sọ pé kí Jésù Olúwa kó gbà ọ́ kúrò nínú wọn. Sọ pé kó ràn ọ́ lọ́wọ́. Sọ pé Jésù, wàá ràn mí lọ́wọ́, wá kọ orúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àyànfẹ́, bó bá dádúrà yẹn gbà, mú kí ẹ kú oríire. Ìgbàlà ní tòótọ́ kó wọlé tọ̀ wá lórúkọ Jésù. Kí Jésù ó gbọ́kàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Ẹ jẹ́ àdókè lọ́nà, tí n bá padà dé, wọ́n fún yín ní ìdánwò ìmọ̀ Bíbélì. Ẹ má yí kúrò mẹ́, mò ń padà bọ̀. Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Abala ìdánwò ìmọ̀ Bíbélì náà ni a wà. Ní ọ̀sẹ̀ tí ó kọjá náà ni mo béèrè wípé kí a sọ mẹ́rin nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí a lò fún ẹ̀kọ́ ti ọ̀sẹ̀ tí ó kọjá. Àwọn èèyàn sì tẹ àtẹ̀jíṣẹ́ wọlé. A rí bí àwọn èèyàn bíi mélòó kan tí wọ́n gbà púpọ̀, àwọn tí wọ́n tẹ̀ wọlé náà ni wọ́n gbà. Àmọ́ gẹ́gẹ́ bá a ti sọ wípé àwọn tí àtẹ̀jíṣẹ́ wọn bá kọ́kọ́ wọlé náà là á lórí ọ̀fẹ́ láti lè mọ fún ní ẹ̀bùn wa, yálà bóyá ẹni àkọ́kọ́ tàbí ẹni mẹ́ta àkọ́kọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, gbogbo àwọn tí wọ́n bá ti gba àtẹ̀jíṣẹ́ ọ̀hún, tí wọ́n bá ti gba ìbéèrè wa náà ní nígbà míì wọ́n máa ń fẹ́ lọ bí 30, wọ́n máa ń lé lógún gbà míì, gbogbo wọn náà ni a máa ń fún ní ẹ̀bùn. Àmọ́ nígbà tó jẹ́ wípé ẹni tí wọ́n sì ń bá wa gbé ẹ̀bùn kalẹ̀, a sọ fún wa wípé owó ọ̀hún sì ṣe bákan. Tí a bá sì rí àwọn tí ó fẹ́ ran iṣẹ́ òun náà lọ́wọ́ láti fún àwọn èèyàn lẹ́bùn, àti rí àwọn èèyàn tán ti pè pé àwọn náà fẹ́ máa fún àwọn èèyàn lẹ́bùn, bẹ́ẹ̀ náà bá fẹ́ darapọ̀ mọ́ wọn, ẹ jẹ́ kí a mọ̀. Ṣùgbọ́n fún àkókò yìí, bí ẹni mẹ́ta àkọ́kọ́ àbí ẹni àkọ́kọ́ tó bá gbà náà ni agbára wa ká, èmi náà ni mo máa ń fi eléyìí ránṣẹ́. Bàbá rán wọn tó fẹ́ kí a lẹ́yìn láti tún máa fi ẹ̀bùn ránṣẹ́ fún àwọn èèyàn, káàdì náà ni a máa fi ránṣẹ́. Àwọn káàdì ìpè orí fóònù náà ni a máa ń fún àwọn ènìyàn. Ìbéèrè wo ni a máa béèrè lónìí? Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a ti ń bá bọ̀ fún bí oṣù bíi 4 ó lé ìyún, ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́?
Ìsọjí gan, lẹ́tà márààrún tí ń bẹ níbẹ̀ tí a fi bẹ̀rẹ̀ wọn. Mo fẹ́ kí ẹ kọ ìtumọ̀ lẹ́tà márààrún ọ̀hún, lẹ́tà ìsọjí ọ̀hún, E C O G E, tí a ṣiṣẹ́ lé lórí. Ó kéré jù, ẹyọ ìkọ̀ọ̀kan nínú tí lẹ́tà kọ̀ọ̀kan túmọ̀ sí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀hún, gẹ́gẹ́ bí a ti kọ lẹ́tà márààrún. Ẹni tí àtẹ̀jíṣẹ́ wọn bá kọ́kọ́ wọlé, ẹ̀ka sọ pé ẹni mẹ́ta àkọ́kọ́ tí àtẹ̀jíṣẹ́ wọn bá wọlé náà ni wọ́n lórí ọ̀fẹ́ láti gba ẹ̀bùn wa. A fẹ́ mọ̀ bí ẹ ṣe bá wa ń bá bí ẹ ṣe tẹ̀lé ètò ọ̀hún, bóyá ẹ̀yin náà tilẹ̀ ń wò ó, bí ẹ ṣe ń fi sọ́kàn tàbí tí ẹ ń fi sí ìṣe. Lẹ́tà márààrún nínú èdè ìsọjí, kí ló túmọ̀ sí gan gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a kọ́ nínú Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Odidi bí ọ̀sẹ̀ bí wọ́n fẹ́ lọ bí ọ̀sẹ̀ 17, èyí náà ní ó fi jẹ́ ọ̀sẹ̀ 17 rẹ̀ tí a ti wà lórí ẹ̀kọ́ ọ̀hún. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, àwọn tí ó bá gbà. Ẹ má gbàgbé orúkọ yín, ibi tẹ́ ti ń tàtẹ̀jíṣẹ́ àti nẹ́tíwọ̀kì ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bẹ́ẹ̀ yín bá sì lóhunkóhun láti bí wá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ní kí ẹ pè. Bóyá sì ní àkíyèsí kan tí ẹ fẹ́ pè wá sí, ẹ pè nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi fún ohunkóhun èyíkéyìí. Àwọn kan tí ẹ máa béèrè wípé bóyá a lè wá sí ilé ìjọsìn àwọn ní àbí bí a fún bí a retreat ní, bí a conference ní, àbí nǹkan kan èyíkéyìí tí ẹ bá fẹ́ pè tó bá sà ti ní ṣe pẹ̀lú ìrere Kristi Jésù, ìrere Kristi Jésù náà la pè mí fún láti máa wàásù rẹ̀, láti máa kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run ní tòótọ́. Ẹ pè, ẹ mọ́ sí gbàgbé ètò ọba ń bọ̀ fún ti ọdún 2022, ó ti ń kanlẹ̀kùn ní ọjọ́ kérésì náà ló bọ́ sí nílùú Òṣogbo. Ẹ darapọ̀ mọ́ wa ńbẹ̀ níbi tí ìyàwó mi, ìránṣẹ́ Ọlọ́run Ẹwà Olúwa Akínyẹyẹ, ajínrere Ẹwà Olúwa Akínyẹyẹ, tí ó ti máa yin Ọlọ́run ọba àwọn ọba pẹ̀lú àwọn olórin ẹ̀mí mi tí wọ́n wà ńbẹ̀. À ń retí gbogbo wa. Gbogbo nǹkan náà tí ẹ bá ní, ẹ sáà pé nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ mọ́ sí gbàgbé àwọn ètò wa yìí, ó wà lórí ẹ̀ka YouTube. Ẹ lọ rí mọ́ bá wa wò ó níbẹ̀, kí ẹ sì máa like ẹ, kí ẹ máa share ẹ, pàápàá jùlọ ìhìnrere náà. Ẹ kọjá lọ bẹ̀ lórí Kaftan TV Yorùbá lórí YouTube. Bí ẹ bá ti wọ Kaftan TV Yorùbá lórí ìkànnì YouTube, ẹ béèrè fún ẹ̀kú ọjọ́ ìsinmi tàbí ìhìnrere náà. Àwọn àkòrí wàásù tẹ́ ń gbọ́ yìí, ẹ bá gbogbo ẹ, ẹ bá pàdé bẹ̀. Ẹ máa bá a wò, ẹ máa share, kẹ́ sì máa like ẹ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá o. A sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan TV àti gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀ pátápátá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tòní tó fún wa tí láti tún ṣe ètò tòní. Bí Jésù kò bá tí ì dé títí ọ̀sẹ̀ tó ń bọ̀ náà ni a tún máa pàdé. Ọ̀sẹ̀ tó ń bọ̀ náà láti máa pàdé lórí ètò yín, ètò wa Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Títí dìgbà náà, orúkọ mi ò yí padà, Ajínrere Ben Olúwa Akínyẹyẹ ní lórúkọ tèmi jẹ́. Títí dìgbà náà, mo kó yín sábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde. Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.